Hello, mo kíwákíwá, mo kíwákíwá o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tí ẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kò owó èkókòkò òun ni mò ń jẹ́. Ẹniọlá Badmus, ẹni bad, Ẹniọlá Badmus Bàdó, ẹni bad. Ó pọ̀ létí ọdún ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ Ẹniọlá Bàdó. Mo rí àwọn ohun ẹ tó wà ń ta àwọn interview tó grant káàkiri káàkiri, àwọn nǹkan kan tó sọ náà, àwọn interview yẹn kan wà ń bẹ̀, àwọn statement yẹn kan wà tí mi like, tí ò go down well pẹ̀lú wa, not even in this situation. Ẹniọlá, be calming down. Má jẹ́ kó dìgbà tí àwọn youth Nàìjíríà máa wá kan ojúmọ́ ẹ. Wọn ò tí ì ṣe kankan fún ẹ tẹ́lẹ̀. Má máa ṣe bẹ́ẹ̀ ni wípé ìwọ kinní kan torí connection àwọn tó ti mọ̀, àwọn tó wà connected to, wọ́n á gé ẹ jẹ. Ẹniọlá, èèyàn mélòó lẹ́nu ìgbà tí bàbá ti ibì kan tó ti dórí ibẹ̀ kan tó dórí ibẹ̀, èèyàn mélòó ló ń sọ school fees wọn? Èèyàn mélòó ló ń fún lóúnjẹ àárọ̀, ọ̀sán àti talẹ́? Torí mi ò rò wípé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin kan tẹ́ bá ti ní ẹni connection bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe máa ń ronú, àpòronú yín máa ń bòdò lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá ń wíru, ẹ máa wíru, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé you know it all, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan lọ́lọ́run gbà fún nílé ayé torí pé ẹ ti mọ Tinubu. Àmọ́ wá ṣe nǹkan o, ṣé nǹkan mi ò ti sínú ọ̀rọ̀ yìí? Ẹniọlá, ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò yé ẹni àbó yé ọkàn o? You don't just care about anybody's feelings or anybody or anything tó bá wọn ẹ̀ kó sọ, because tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó yé ẹ, ó dẹ̀ rí bí àwọn èèyàn ṣe ń suffer. Ẹni gbogbo èèyàn kan ló máa dàbí ìwọ náà. Ṣebí Madam Rẹ̀mí Tinubu, godmother ẹni for how many years nísìn? So you're very close to the Tinubu's family. You dine and wine with them. You wine and dine with them. Pẹ̀lú Ṣèyí Tinubu ní o, everything, everything. Gbogbo lọ US, Morocco, gbogbo everything jupẹ́jupẹ́. Ẹniọlá, story ẹ̀ wà nílẹ̀ táwọn èèyàn mọ̀ gan ju bó ṣe lè expect lọ. But táwọn èèyàn bá àwọn kan bá ń dákẹ́, ẹ kàn máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin nìkan lẹ níṣan. Ẹniọlá, àbí kò ṣe the same ìwọ tó jẹ́ wípé Pastor Tóbi, ah, very rich pastor yẹn, wọ́n fún ìwọ kan náà la máa bá ń bẹ̀, ìwọ kan la máa bá lọ́bọ̀dọ̀ Davido, gbogbo àwọn Ṣèyí àǹkó Tinubu, gbogbo wọn pátápátá. You have all the connections, you are connected to all these people. How many of your mates ni wọ́n ní connection tí ìwọ ní pẹ̀lú àwọn people yẹn that ó swim in their midst? Wọ́n dẹ̀ ń fún ẹ ní owó, connection lóríṣiríṣi ló ń gbójú ọwọ́ fún ẹ. Does not mean pé àwọn tí wọn ò wà connected bíi ti wọ́ pẹ̀lú àwọn people yẹn, kì í ṣe pé wọn ò ráyé wá. Ìyẹn ò wá ní pé kó block ọpọlọ ẹ because o sọ̀rọ̀ béèyàn tó lé ọpọlọ. Sorry to tell you this, because tó bá jẹ́ wípé o ní feelings ni, wàá mọ̀ wípé you have to tread softly ní àsìkò tá a wà yìí. Everybody ní tiẹ̀ bá, both home and abroad. Ó kàn ní bọ́ síta kó máa yàn shit, kó máa yànà pátá from your mouth. Ìwọ náà máa gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí àlàyé Ẹniọlá.
I'm still, and I will stand by them. The phrase at that point that you had right now. Another thing a whole lot of people do not understand. So, in two, I'm going to say it in two ways. First of all, do you know that a lot of those people, a lot of these warrior, keypad warriors, they do not even have an idea of what subsidy is? I don't want to go into politics.
Nígbà àwọn máa go into politics, since tó jẹ́ pé wọ́n ní alálàyé Aláwìyé tó know it all more than every other person, ó yìí máa bọ́ síta tó máa wá ṣe àlàyé nǹkan tó yẹ kí gbogbo èèyàn mọ̀ yẹn. Ẹniọlá Badmus, kí ló ń ṣe ẹ́ tó ń gbé parí? Kí ló ń gbá láyà ẹ̀? Ta ni ẹ̀? Èèyàn mélòó ló ń bọ̀? Ọmọ wojú náà, wetin dey work now, wetin dey sup? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn o, dára lórúkọ ti tèmi. Kọ́mọ́dé tí sọ̀rọ̀ méjì, àbí o rò wípé gbogbo àwọn tó òun bá sọ̀rọ̀ tó máa gbọ́rọ̀ ẹ̀, wọ́n dàbí lady tí òun fi ọwọ́ agbára mú, tó ní ó ń sọ̀rọ̀ ẹ̀, ó ń parọ́ mọ́ ẹ, tó ààrẹ ẹ̀sẹ̀ tó ń bẹ̀ ẹ́, tó lóò ní forgive ọmọ ṣo fẹ́ kó wọ́ọ̀dì ìyá ẹ̀ ni.
Ó fẹ́ ká wọ́ díẹ̀ nìkan gé ege ni? Ṣò fẹ́ káwọn èèyàn transfer ìkanra àti aggression yẹn sí ẹ lára? Torí eléyìí tó ń ṣe fún ẹ nígbà election, during the election, nǹkan kékeré ni. Wọ́n á gé ege big time. Ara ń kan àwọn èèyàn. Tó bá kíyàn jù Nàìjíríà, tó bá ti kíyàn lẹ́ẹ̀kan ìkejì tí ò dẹ́ lóhùn ní Nàìjíríà of today, máa continue kó máa lọ, because tó bá try lẹ́lẹ́ẹ̀kẹta, ó lè yọ fọ́tí, ó lè yọ gbárùn, ó lè yọ ìjà, ó lè yọ anything, wọ́n lè fling nǹkan mọ́ ẹ. Ara ń kọ everybody. Ebi ò kì í wọnú kọ́rọ̀ mi ìwọ̀. Ẹni ọlá, ó ní a lot of people, àwọn keyboard warrior, pé ìyẹn àwọn tó ń comment kiri wípé wọn ò ní idea nǹkan tí wọ́n ń pè ní subsidy. Ṣé o fẹ́ ká tú nǹkan tí kò yẹ ká tú síta ni, Ẹniọlá? Torí tá a bá bẹ̀rẹ̀ sí ní tu ìsín lórí, máa ta yín, tẹ máa sọ, wọ́n ní láti lọ arrest ẹ̀, ẹ kọlùkọ ẹ̀, kó má wọ́ sílùú, kó má ṣe kinní kan. Ṣé o fẹ́ ká tútù kùtù ni? Torí à ń gbé mi, à ń gbé mi, à ń jump ẹ̀, à ń jump, à ń jump many things, torí situation àti gbogbo ẹ̀ tó kọ́ wọnú ara wọn gan-an, kò tiẹ̀ súnyàn, kò jẹ́ ká mọ bá ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn tààrà sánsán. Ẹniọlá, má try láti provoke anybody o, kó má bàa jẹ ìwọ. Ẹniọlá Badmus, kí ló ṣe ẹ́ tó ń ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀? Àwọn ìwo ni ò understand what subsidy is all about? Ṣé subsidy gan tiẹ̀ wà tọ́làtọ̀? Tó bá jẹ́ pé lórí nǹkan tó fẹ́ kájọ gbélé nìyẹn, Ẹniọlá, mo bí ẹ́, ṣé subsidy wà rárá rárá tọ̀? Ó yá, bóyá kó gbọ́ nǹkan kékeré, jẹ́ kí n play ẹ̀ fún ẹ kó lè mọ̀. Ẹnì bí mo yẹ ń ṣàlàyé fún ẹ kó lè mọ̀ wípé kì í ṣe gbogbo wa la daft. Níwọ̀n ìgbà tó ti lè vomit nǹkan tó wà lẹ́nu ẹ̀yẹn jáde pé ẹ many people doesn't even understand what subsidy means, bí àkájọ help ẹ̀ díẹ̀ wípé kò in the first instant, in the first place, kò sí nǹkan tó ń jẹ́ subsidy. It's all lies and game tí gbogbo àwọn politicians tí wọ́n ń play, tí wọ́n fi ń loot owó Nàìjíríà, tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n pín láàrin ara wọn. Kò sí nǹkan tó ń jẹ́ subsidy. It's all lies. Tí bàbá bá wá débẹ̀ tó wá láwọn yọ subsidy tí ó exist anyway, ṣé ó yẹ képo náà kó tún wọ́n ni, gẹ́gẹ́ bí everybody ṣe ń sọ? Ṣé ó yẹ képo wọ́n bó ṣe wọ́n yẹn ni? Báyìí ṣe ń sọ̀rọ̀ yẹn ni ọlá, Dangote fẹ́ employ 11,000 Indians tó máa ṣiṣẹ́ ní refinery ẹ̀ ní ṣé 2025 náà ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní refinery ẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́, 11K. Okay, everybody ń pariwo pé Dangote, why tẹ́ ṣe máa ṣe bẹ́ẹ̀? What happened to the unemployment tó wà tó hit everybody raw ní Nàìjíríà? Òde tí wọ́n máa fi dá yín lóhùn ni wípé ẹ̀yin youth o, ẹ wà capable, ẹ ní knowledge tó láti wà qualify láti ṣiṣẹ́ ní refinery. The same Nigeria tí wọ́n ń buy everything about Dangote, Dangote di Dangote cement, Dangote salt, Dangote toothpick, Dangote spaghetti, Dangote heaven, Dangote land. Wọn ò ní orí ọ̀fẹ́. Owó tí wọ́n make nínú Nàìjíríà tán fi build ẹ̀ refinery wọn, Nigerian citizen ò ní orí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ níbẹ̀. Outsider tí wọ́n ṣé India ni wọ́n ti make owó yẹn ni? Owó tí wọ́n invest, tí wọ́n fi ṣe everything, ṣé India ni wọ́n ti pa owó yẹn wá? Kò ń ṣowó inú Nàìjíríà yẹn náà ni? Everybody tó invest, tó bá iṣẹ́ àbẹ̀, kò ń ṣe Nàìjíríà money náà ni? Ẹ fowó àbúṣàbú lálejò, ẹ máa fowó Nàìjíríà ṣe nǹkan ìsáídà, kẹ lọ kó àwọn foreigners wá kó wá ṣiṣẹ́ bẹ́ẹ̀, àbíkẹ́ èyí tí ó bá máa ṣe paríparí ẹ̀, kó má tiẹ̀ build anything sí Nàìjíríà, kẹ lọ build ẹ̀ sí ìlú bòmí, ẹ kówó Nàìjíríà, ẹ lọ fi build, ẹ fi develop another country. Ẹniọlá Badmus, àárí ẹ kó ever sọ̀rọ̀ nípa gbogbo situation tó wà lẹ́nà. Kí ló ń ṣe ẹ́? Kí ṣé nǹkan tí ń yọ ẹ́ lẹ́nu ni? Ojú gbà mí tì fún nǹkan tó sọ ẹ̀ bọ̀, nítorí pé ó sọ wípé àwọn èèyàn wọn understand nǹkan tí subsidy jẹ́. Bóyá kájọ gbélé díẹ̀.
Annoyed. Because from the documents that we obtained about the DSDP arrangement, we knew, and that was when we came out and said that there was no fuel subsidy payment and that NNPC had not paid any subsidy to anybody. Yet, the Tinubu administration kept insisting that subsidy had to go. And we kept insisting, if there was no fuel subsidy in the first place, if the whole fuel subsidy regime was a fraud, what is the whole point of increasing the pump price of fuel to deal with
My dear Ẹniọlá Bàdì, má jẹ́ ká tútùkùtù o, má jẹ́ ká tú nǹkan tí kò yẹ ká tú.
Torí a máa ṣàlàyé àfọn rere ẹ̀fáyé ayé àgbẹ̀mú. Ẹniọlá, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
They removed it. That was when they knew what the government was doing. Do you understand? They didn't know.
They did not Know what the government was doing until the government removed the subsidy.
know. We still, even till now, I think we still buy the cheapest fuel in the world, sef. Do you understand? They do not understand. And it annoys me when you do not have a clear understanding of something. Oh, you want to say, like, I'm like, we need to be involved. If you are not involved, you will not understand. Understanding is very, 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 very important in whatever is going on right now in this country. We should understand.
Nígbà tí ìwọ ń sọ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ tó rò pé ò ń sọ̀rọ̀, Ẹniọlá Badmus, torí pé gbogbo Nàìjíríà ò understand, all of a sudden, torí President Tinubu ló wà bẹ́ẹ̀ sìn, kò sí anybody tó understand nípa subsidy mọ́. Ìwọ nìkan ló dẹ̀ understand àti àwọn màmá Tinubu. Ẹ yo opportunity, I mean, provision wo ló ti make? Àyè wo ló ti create? Hall wo ló ti gbà láti lecture àwọn youth bíi tiẹ̀, kó ti invite wọn síbẹ̀? Tí ẹ̀ dúró gan, tó o bá tiẹ̀ lọ fẹ́ invite àwọn youth, youth mélòó ló máa dá ẹ lóhùn? Youth mélòó ló máa dá ẹ lóhùn? Torí kò sí anybody tó sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Kí ló dé, Ẹniọlá? Wetin dey sup? Kí ló ń ṣe ẹ́ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Tí o bá mọ nǹkan tó yẹ kó sọ lásìkò yìí, ó jẹ́ gbé ẹnu ẹ dúró, kó fi abẹ́rẹ́ àtòwú kó fi ṣe kíni, kó rán pa. Ó ò lè má ṣe gìràgìrà lórí àwọn Nigerians because you belong to Tinubu family, àbí torí o mọ àwọn who is who ní Nàìjíríà, kó ti máa kó síbí ẹ, kó wá believe yìí pé you can just come out or at any interview, you will just be vomiting and be yarning shit, even at this crucial time tí ara ń kan aráàlú. Ẹniọlá, o ò ní àǹkúrí, o ò mọ irú èdè tó yẹ kó o pè, o ò mọ irú ọ̀rọ̀ tó yẹ kó o sọ síta, kó o máa wíwíkúwí. Nigeria doesn't even understand what is the meaning of subsidy. Ìyẹn ìkíní. You need to be in politics, you need to be a politician and be in their midst to know the meaning of subsidy. Èèyàn mélòó ni àwọn bàbá ẹ àti àwọn tó fi ṣe godmother at everybody tó gbé rọra? Èèyàn mélòó ni wọ́n ti fún ní opportunity to get closer to them? Torí owó tán sìn olóòtí mọ̀ wọ́n for the past 13 years and they have been paying your bill. Gbogbo problem ilé ayé wọn bẹ́ẹ̀ solve ẹ̀. Ó sọ débi wípé kí èèyàn kankan, kí bàbá Tinubu kó mẹ́ẹ̀ tí ìfẹ́ ti gbọ́ wípé èèyàn kan ní problem, either wọ́n mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́, wọ́n á help ẹ. Jọ, situation Nàìjíríà ṣe bó mọ population wa, èèyàn mélòó ni bàbá Tinubu ti wá help ní Nàìjíríà individually, tí ò ń ṣe àwọn èèyàn tó jẹ́ wípé ara wọn dẹ̀mdẹ̀m, tó jẹ́ àwọn láàrin àwọn ọmọ kò lè nìyàn tí àwọn parents wa àwago wa connected to them? Kò dé ṣe dandan ní gbogbo wa la ní láti máa ṣe pé ká máa láyẹ̀pẹ̀, ká máa ládìí èèyàn. Gbogbo wa kọ́ la lè ṣe é, gbogbo wa kọ́ la lè ṣe é. Ìwọ tó o bá lè mọ bó ṣe lè ládìí, tó lè kúrú, tó lè ga, tó lè ṣe kinní kan, then go ahead and do it. But hey, má ṣe níṣe wípé ìwọ ló smart jù, ìwọ ni ìgbà tí wọ́n ti ń rí owó láàrin wọn, tí everything ti ń jọ, tó ti ń bọ́ sójú ọwọ́, tó ti lè múra almost bí 11 million, kó o dé wig àti gbogbo nǹkan tó tò mọ́ra látòkè désàlẹ̀, kó máa wọ bí 5 million, tí ò ṣe pé kinní kan. Báwo ló ìwúṣẹ́ èèyàn tí ò tí ì rí láti generation to generation, wọn ò rí 500,000 cash nínú account rẹ̀? Ìwọ dẹ̀ múra jáde lẹ́ẹ̀kan, òun wọ̀ nǹkan bí 5 million. Kí ló dé tó ní wíwíkúwí, tó ní sọ̀sọ̀kùsọ̀? Bẹ́ẹ̀ ni wípé ìyẹn ò tó ẹ tó tẹ̀síwájú. Ẹniọlá Badmus, ó ní ilẹ̀ Nàìjíríà nìkan ni wọ́n ti ń repo tó cheap jù.
Me when you do not have a clear understanding of something, oh, you want to say, like, I'm like, we need to be involved. If you are not involved, you will not understand. Understanding is
Ohun Ẹniọlá lẹ̀ ń gbọ́ yẹn, Ẹniọlá Badmus ni.
Very, very, very important in whatever is going on right now in this country. We should understand what is going on. It's not just Nigeria that anything is that we have inflation. There's inflation in Daddy Freeze, ẹ sọ fún wọn. Ẹ
Will you shut up? Gbẹ́nu burúkú sí gbó jàre. Inflation is everywhere. Ṣé Abroad tó máa ń wá yẹn tí inflation yẹn wà, ṣé bí àwọn government wọn bí wọ́n ṣe build abroad ni àwọn politicians, àwọn leaders in Nigeria ni wọ́n ṣe build Nigeria? Torí tẹ́ bá ti fẹ́ sàsọdùn, àsọbàjẹ́, àsọṣòfò yín, ẹ máa compare Nigeria pẹ̀lú other developed country. Is Nigeria developed, Eniola Badmus? Iṣẹ́ tí Nigeria government tí wọ́n create mọ́ fún àwọn youth onda, youth mélòó ni wọ́n fún ní oore ọ̀fẹ́ tí ò bá ṣe ọmọ wọn, ọmọ ọ̀rẹ́ wọn, ọmọ pàdí wọn, ọmọ ẹnìkan tó ti lọ, tó ti belong to them, tí ò sí mọ́, tó jẹ́ pàdípàdí ìjọba, pàdípàdí là ń ṣe ní Nàìjíríà? Iṣẹ́ wo ni gọ́ọ̀mẹ̀ntì create sí Nàìjíríà? Eniola Badmus, come out and tell us one thing or two or three things tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó mú development wá, tí Nigeria citizen tí wọ́n benefit from Nigeria government. Eniola Badmus, come out and tell us now. Olóyìnbó sọnà, iṣẹ́ wo ni wọ́n create? Ṣé o ò rí, Eniola Badmus, a lot of graduates tí wọn ò ní BSc wọ́n lọ, master lọ, PhD lọ, ẹ oníkálukú àwọn tó ń ṣe business ara wọn gan-an. Frustration Nàìjíríà ò jẹ́ kí anybody patron náà rí customer. Ẹniọlá ò sọ nípa ìyẹn náà. Fẹ̀níkúfọlá dìde, educational system wa tó lọ sí zero, ó rí yẹn sọ. Eniola Badmus, you should be ashamed of yourself, all because you want to favour Tinubu family. Nítorí family kan, ó padà di ojú sí gbogbo bìtìbìtì ìyà tó ń jẹ more than 200 millions of people. You should be ashamed of yourself, Eniola. That you belong to Tinubu family, does that give you that opportunity láti máa ṣe anyhow, láti máa open, kó fi ètè ìsàlẹ̀ kó fi lù tòkè, kó kàn máa tútùkùtù, kó máa sọ̀sọ̀kúsọ kalẹ̀? Mò ń bí ẹni o, Ẹniọlá. Ó wá ní ẹ o, epo rírà o, petrol, price petrol ló wà cheaper jù compared to many other countries in the whole world. Ṣé àwọn Nàìjíríà, àwọn other countries in the whole world tí wọ́n compare Nigeria with yẹn, ṣé bí country wọn ṣe rí ni Nàìjíríà ṣe rí? Ẹniọlá ìkà, wọ́n ní bàdó ni òde wùwà ẹ̀ náà, òun wùwà láìní feelings, mọ́tara ẹni nìkan. Ó lè ṣé iṣẹ́ owó ẹ̀ òun ló jẹ́ kí wọ́n gbogbo nǹkan tó wà ṣífù, nǹkan tó jẹ́ lónìí? Ṣé òógùn ojú ẹ̀, salary earner ló fi ṣe, àbí owó movie tó ń tó máa ń ṣe òun ló ti rí owó tó fi kó gbogbo kinní yẹn jọ? Ìwọ náà mọ bó ṣe ń rìn náà, and many people knows. Àwọn tí wọn ò bá ti wá lè ṣe bíi tiwọ báyìí nísìnyìí, wọn ò ní oore ọ̀fẹ́ láti live a normal life abroad tó fi Nàìjíríà wé. Ṣé bí gọ́ọ̀mẹ̀ntì wọn l'abroad bọ́ ṣe bọ́yẹ ṣe sí masses wọn ní àwọn daddy ẹ̀ tó ń defend àti the whole of Nigeria politicians, the leaders and elders, bí wọ́n ṣe ń ṣe, bọ́ ṣe ń ṣe, bọ́ ṣe ń ṣe sí masses ló ṣe yẹ kán ṣe ṣe? Mo bí ẹni kọ́mọ ₦8,000 tí daddy ẹ̀ Tinubu tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fún àwọn just 12 million people, àárí ẹ kó bọ́ síta kó wá sọ̀rọ̀ nípa ìyẹn o. Àti 8,000, ó tún yá wọn náà gbé sí 10,000. Àti 8,000 o, àti 10,000 ní o, àti 12 million o, àti 1 million people náà fẹ́ fún household ní o. Ẹjọ́ yẹn bá a ṣe máa rò ó rò ó rò ó, ẹ̀rí bó ti ń lọlẹ̀ títí títí tí kò sí anybody tó máa padà rí sísí gbà. That is your way ní Nàìjíríà, ẹ̀yin leaders yẹn. Ẹjọ́ yẹn tá a bá ti rò ó rò ó rò ó rò ó rò ó rò ó, àti thousand, àti 8,000 o, àti 8 kọ́bọ̀ o, àti 10,000 o, àti 10 kọ́bọ̀ o, àti 12 million people tọ́nà fẹ́ fún tí a mọ̀, àti gbogbo ẹ̀, tó bá máa fi di bí a month or 2 months, ẹ rí i pé kò sí anybody tó máa rántí ìyẹn mọ́. Owó tá ti pín láàrin ara wọn, Ẹniọlá, owó tí wọ́n ti pín láàrin ara wọn, ìwọ yìí ò ń ṣe èèyàn rẹ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin youth Yorùbá, àánú yín ti wá ṣe mí gan ni, àánú ara yín ò sì ṣera yín. Ẹ máa wo kan lára yín, ẹ máa gbóhùn òfò àtàdánù tó ń wí jáde. Ṣé àwọn tó súnmọ́ bàbá Tinubu tí wọ́n máa máa sọ̀rọ̀ fún Ṣèyí, tí wọ́n á máa sọ nǹkan complain àwọn aráàlú fún Ṣèyí, ṣáwọn eléyìí, irú Ẹniọlá Badmus ilẹ̀ expect pé á pe godmother Madam Rẹ̀mí Tinubu, tá a sọ fún wọn pé orí ń ta youth lóòótọ́ o, nǹkan báyìí láràlú fẹ́ o, Ṣèyí, nǹkan báyìí láràlú fẹ́ o, or whatsoever o? Ṣé ìwọ yìí ni ó máa lọ máa jíṣẹ́ yẹn fáwọn yẹn tá a fi lè jẹ́ kí Message yẹn kó dé ọ̀dọ̀ bàbá Tinubu. Níwọ̀ tó jẹ́ wípé ṣe lo inú ẹ̀ ń dùn, torí èèyàn tó bá mọ̀rọ̀ gbọ́, tó gbọ́ bó ṣe sọ̀rọ̀ níbí, wọ́n á mọ̀ pé you are actually very very happy. O happy pẹ̀lú situation tó dé bẹ́ everybody ní Nàìjíríà, torí o fẹ́ máa gallant, kó máa ṣú, kó máa jupájusẹ̀ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ẹnu ẹ̀ lẹ́wà yẹn tí ò ń bólówó nú. Àwọn tó ṣe ju tiẹ̀ lánàá dà? Àwọn dẹ̀ ẹni ọlá, nǹkan tí kò yé yín nìyẹn. Ilé ayé ìtàn by ìtàn ni. Àwọn kan wà níbi tí wọ́n wà lónìí, lánàá àwọn dà lónìí? Gbogbo tó ń tọ́kọ́ lọ́dún eégún, gbogbo tó ń tọ́ lọ́dún eégún. Tó o bá rí jẹ lọ́wọ́ Ṣèyí Tinubu tó jẹ́ pàdípàdí, tó o bá rí tó jẹ́ pé màmá Tinubu godmother ẹni, definitely president is your godfather, tó o máa jupá, kó máa jupá, kó máa jùsẹ̀, kó máa ṣe ọmọ Tinubu kiri ilẹ̀. My dear, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o, bá ẹ̀rù Ọlọ́run o. Tó bá sọ̀rọ̀ ẹ di ẹni tí wọ́n lè mú, torí ó ti di ọmọ Tinubu báyìí sìn, ó ti ní 30 years ago ló ti mọ̀ wọ́n. Ó bá wọn jẹ, ó bá wọn mú ẹ, kò séyàn tó béèrè ẹjọ́ òfò àtàdánù lọ́wọ́ ẹ̀. Ẹni orí kò support, ṣùgbọ́n kó wá máa ṣe gìràgìrà pẹ̀lú bára ṣe ń kan aráàlú, tára ń ní aráàlú. Ìjẹ́ ìwọ, effort wo ló ti make láti jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé ₦8,000 tí wọ́n sọ pé àwọn fẹ́ fún anybody tọ́nà fẹ́ fún because of that subsidy tí kò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sọ fún wọn pé what can anybody buy with ₦8,000? Ẹniọlá, o ò mọye tó fi fuel mọ́tò ẹ̀, àbí? Tó bá jẹ́ wípé kò ń ṣe wípé o belong sọ́dọ̀ wọn, tí gbogbo àárín ibi tó ti ń ṣe business, gbogbo wọn tó kó wọn rọ́ra, tí wọ́n fún ẹ lówó back to back, million by million upon millions, bọ́n ti fún ẹ ní designer aṣọ náà, máa fún ẹ designer bag, bẹ́ẹ̀ náà máa organize this fún ẹ, náà máa organize bó ti ń gbà wọ́ọ̀dù wájú ló ń gbà tẹ̀yìn. O ti wá ríra ẹ̀dà, you are above every other person. Ọmọ bí calm down, má jẹ́ kán gbà wò ó. Jẹ́ ìsọ kankan fún ẹ, tíṣu bá dájú olóko, tó bá kán mọ́nú ebè, wàláhì, olóko kò ní bèṣù bẹ̀gbà, á fi gbá iṣu yẹn mọ́nú inú ibẹ̀ ni kò tún gbérí mọ́. Ṣọ́ ara ẹ, Ẹniọlá. Ọ̀rọ̀ tó wà ń tà sí, tó o bá mọ̀ nǹkan tó fẹ́ dá síbẹ̀, keep your mouth, keep your seal it. Kò jẹ́ dandan kó o sọ̀rọ̀. Tó bá ní kó fẹ́ interview ẹ, sọ ipá àsìkò yìí kọ́ ló ní láti grant interview. Bí wọ́n ṣe ń ní Lagos State ń sìn yìí, gbogbo news tó ń lọ káàkiri ni wípé tó bá ń lọ sí Lagos State, àbó ń gbé níbi ibẹ̀, ló ń gbé ní Lasgidi sìn, ṣọ́ ara ẹ dáadáa. Day robbery ti take over Lagos State. Ẹnẹ àwọn ẹnẹ ẹlẹ, of course, kílẹ̀ expect kan tó máa resort sí náà nìyẹn. Ibi tó kàn wá ń dùn mí bẹ̀ ni wípé àwa ara wa tá a ní nǹkan kan nínú ìjọba, àwa yẹn náà là ń lọ tó máa rob. Kí ló dé táwọn tẹ ẹ̀yin tẹ́ ń rob, tẹ́ ẹ̀ lọ bá àwọn politicians kẹ́ lọ rob wọn? Wọn ní ìrírú eléyìí rí nínú country yìí. Ẹ̀yin tẹ́ ń jalè, ebi ebi ló mú yín, ìyà yìí wà bí àwọn politicians nìkan ló lówó Nàìjíríà ń sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá lọ pẹ̀lú ẹ̀ẹ́tọ́rẹ̀ convoy tó ń tò sẹ́yìn, ṣebí gọ́ọ̀mẹ̀ntì ló máa sanwó epo ẹ̀wọ̀n rí salary san. Wọ́n sọ pé fẹ́ faraàlú ní 8,000, just 1%, kò tiẹ̀ tó 1% gangan náà tó fẹ́ fún ní ₦8,000, ṣùgbọ́n wọ́n lè tún convoy tó lọ bí wèrè lórí kíni kíni wèrè gangan, kíni wèrè gangan. Ẹ mú gbogbo ilé ayé, torí ẹ bá ti dórí ipò, gbogbo ipò ní Nàìjíríà, ẹ máa ríra yín bí Ọlọ́run ni, kí gbogbo èèyàn dẹ̀ máa worship yín. Ìjọba èyí nira o, mi ìdẹ̀rù kúkú rí yín bá wí. Ẹni àwọn tá à ń bá sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ ni awíwíwíwí àfọ̀fọ̀fọ̀fọ̀. Ẹ má dìbò, ẹ sinmi, ẹ jókòó. Tẹ́ ẹ bá dìbò lásán, ẹ ṣàfẹ́ ká sàsọtọ́ ọ̀rọ̀. Ẹni rán Yorùbá kọ́lọ́kàn ẹ mọ wá ní bẹ́ẹ̀ ni wípé tó bá ṣé ẹ mọ Tinubu lọ́sàn-án nìkẹ́ tó máa gbé náwó bàbá lóru. Bàbá mi ì sọ ti yín o, òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ o. Ẹ̀ṣẹ̀ gan tí ilẹ̀ Yorùbá wá ṣe Tinubu is what I don't understand. Ministerial list yín tẹ kó jáde, ọmọ Yorùbá yẹn ti first batch tá a rí, ọmọ Yorùbá mélòó ní bẹ́ẹ̀ ẹ́? Nígbà tí bàbá Tinubu máa ṣe tán tán, hatred yín ilẹ̀ Yorùbá, wọ́n hate Yorùbá gan o. Ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin ọmọ Yorùbá ṣe bàbá Tinubu and Tinubu family is what I don't understand. I don't know. Ìtọ́ ọba jẹ́ ọmọ Yorùbá tó lọ ní belief kan níbi kan àbó kan ló ń rò for one second kan pé ẹ yo bàbá Tinubu, ìjọba yẹn is going to ó máa favour Yorùbá torí ó ti jọ́mọ Yorùbá. Ó ẹ fọ́ nìgan ni.
Àbí kò ṣe bàbá Tinubu tó jẹ́ kálára àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ alára, ológo, ọmọ olóríire tí wọ́n pọ̀ bìbà nílẹ̀ Yorùbá, torí bàbá Tinubu ò like challenge, kéèyàn kan máa fi gagbága kan máa fẹ́ ṣe pé kinní kan is what he hates most in life. Ẹni bá dánrú ẹ̀ wò nílẹ̀ Yorùbá, jẹyún ẹ̀ níṣu ni. Àwọn tó jẹyún wọn yan wọn tán jẹyún wọn níṣu, àwọn tí wọ́n fojú rí èyí tó lè gbé bẹ́ẹ̀ tó sá kúrò Nàìjíríà dèní lẹ́ni tó sá lọ sí ìlú òyìnbó, abroad ń bí tó rọra tẹ́pa síbẹ̀. Ìkọ̀lé ayé sàn jù kọ̀lé ọ̀run lọ. Story pọ̀, mélòó la fẹ́ sọ? The same bàbá Tinubu, àìmọye tí wọn ò lè kúrò tán ní oore ọ̀fẹ́ àti kúrò, wọ́n rọra dá pẹ̀lú ara wọn nínú wọn, torí bó o bá wúkọ́ o gbé. The same bàbá Tinubu, ẹni ọlá, ìwọ ló kọ́rọ̀ bá mi o, ló kọ́ àròyé bá ìgboro ẹ̀rẹ̀kẹ́ mi o, ìwọ ló káròyé bá gbòòrò ẹ̀kẹ́ mi o, tí mo ṣe fètè òkè àti tìsàlẹ̀ tí mo fi ń lura wọn o, ìwọ ló kọ́ sí ẹ o. Mo kàn ní kí n ṣàlàyé fún ẹ bóyá kò yé ẹ dáadáa náà ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá a mọ̀. Àwọn tí wọn ò ní oore ọ̀fẹ́ àti travel, wọ́n rọra ó kẹ́ ní máa sọ̀rọ̀. Ó kú ọba tó máa bí ire nílẹ̀ Yorùbá tó máa ní òun ò support èyí tí ò support wọn bí ire kó sọ síta kó máa rún níkùn ẹ̀ ni. Àmẹ́ni náà nílẹ̀ Yorùbá tí tó o bá ṣe bó ṣe bí ò ṣe wu bàbá Tinubu, wàá jẹ iyún ẹ̀ ní iṣu ni. The same bàbá Tinubu tó fún àdá Àsàrí Dòkúbọ̀ ní power, tí Àsàrí Dòkúbọ̀ gbé ọ̀pá jáde live tí gbogbo ayé rí tọ̀run rí, DSS wọ́n sì ń sùn dìsìn, wọn ò rí o. Ṣèbá rí Àsàrí Dòkúbọ̀ ní Àbújá, a rí gan nínú ó tún host meeting, ó tún hold meeting nínú Aso Rock, níbi tí wọ́n gbé power yẹn lé gangan gangan lọ́wọ́, tí bàbá fún ní power yẹn dé. Àsàrí Dòkúbọ̀ tún ṣe fídíò, ó gbé síta, ó tún káwọn ọmọ ogun ẹ̀ síta pé ká ẹ wò dáadáa dáadáa. Òun o àtàwọn boys, àwọn ọmọ ogun òun, military òun o, wàláì, bàbá Tinubu làwọn ń ṣiṣẹ́ fún. Ohun tó bá fọ fún fèrè, ó ní fèrè fọn jáde. Ẹjọ́ tálẹ̀ ti rí tó ti bọ́ síta tó ti challenge ẹ̀? The same bàbá Tinubu tí ò fẹ́, tí ò jẹ́ kí ẹni wọn kó gbérí nílẹ̀ Yorùbá, ordinary Àmọ̀tẹ́kùn, ẹ̀yin ìran mi, Àmọ̀tẹ́kùn Lagos State, bàbá Tinubu ò jẹ́ kí Lagos State kó join Àmọ̀tẹ́kùn sí gbogbo ilẹ̀ Yorùbá láti fi protect àwọn èèyàn. Ṣé story tí ìwọ sọ fún wa, ó ti mọ̀ wọ́n, bàbá is nice, bàbá is good, bàbá is kinní kan ló ń sọ yẹn. À ń sọ̀rọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn tí yà ń jẹ, ìwọ sọ̀rọ̀ àwọn individual kankan. Kí ló ń ṣe bèbí? Ṣé story tí wọ́n tó ṣẹlẹ̀ Nàìjíríà sìn kò pọ̀ létí tiẹ̀? Ó dẹ̀ pé language kò lè yí ẹ̀. Ìgbà tó owó ti pọ̀ ju, owó ti di ẹ́ létí gan nìyẹn. Òun ni ò jẹ́ kó wà sensitive sí situation tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ṣe ń vomit rubbish. Ẹnu ọlábàdì. The same bàbá Tinubu tí ò jẹ́ kí group security àbí àwọn ọmọ Yorùbá ni o, èèyàn kóra wọn jọ for one thing or the other o, fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àbí anything, bàbá Tinubu ò jẹ́ kí kankan gbérí. Àní tó o bá sọ wípé irọ́ ni mò ń pa, ó yá, mo challenge ẹ nípa tàmọ̀tẹ́kùn. Maybe you should call people, ask, call people and ask. Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, bóyá Ògùn náà ti join Àmọ̀tẹ́kùn sí. Lagos State, bàbá Tinubu ní láyé kò gbà kí wọ́n join Àmọ̀tẹ́kùn. Ṣùgbọ́n the same bàbá Tinubu, ó lè gbé power lé ọwọ́ Dòkunbọ̀, Àsàrí Dòkunbọ̀, kó ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n kò sọmọ Yorùbá kankan tó ní oore ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá láti mí fínkín. Wọ́n ní kan lọ pa ìgbín láwọn mi sọ pé àwọn náà gbé DSS kan lọ pa Ìgbòho. Ohun bí mo bá wí ni kẹ́ ẹ wí o. Ṣùgbọ́n gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé Ìgbòho, àbí ò bá sí olè inú ilé, ṣé tìta máa ń jà ló máa mọ ibi tó nílé rìn sí, ibi tó kẹ́rù sí, ibi tó ṣe kinní sí ni? Olówó àwọn àgbààgbà kan nínú àtàwọn ọba kankan kò sì yà mí lẹ́nu bó ṣe ṣe fún létà Abíọ́lá náà nìyẹn. Ṣùgbọ́n orí ẹyẹ ọmọ ọlọ́mọ kò jẹ́ kó pẹyẹ, torí wọ́n ní gàgàràgàrà ẹ̀ ti pọ̀ jù. Ẹjọ́, kí ní Ìgbòho ṣe tí Àsàrí Dòkúbọ̀ tí ò ṣe? Ṣé Ìgbòho gan ṣe tó Àsàrí Dòkúbọ̀ ni? No! Ṣùgbọ́n kò sí harassment kan báyìí fún Àsàrí Dòkúbọ̀. Ó tún fi yan ní kódà, ó tún sọ wípé kán lọ yọ governor kan níbi tí bàbá Tinubu gbé agbára lé Àsàrí Dòkúbọ̀ tó pa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ó pa yín lẹ́nu mọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. You see your life hobby. Ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀, ọ̀tẹ̀ àtẹ̀yìn mọ́lẹ̀. Auxiliary báyìí, ẹ ti lè wọgbó àbí ẹ ti mú Ìgbòho síbẹ̀. MC, mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà mọ bó ṣe ń lọ. Ìwọ ti rọra ń bì kàmí down tiẹ̀, torí o mọ̀ wípé kí Kinní kan tó ṣe kinní kan ni òwe ló ń pa fúnra wọn. Ó ti mọ̀ pé tó ti ṣe lè ṣe lé, ìwọ gan ò gbẹ̀yìn. Ó sì mọ situation tó wà lẹ̀. Rárá ń bì kàmídọ̀, rárá ń tẹ̀ jẹ́jẹ́ ń tiẹ̀. Empowerment ni. Right on jàre, MC. O ti ń bì kàmí down tiẹ̀ torí kan máa kọ́ tó wá náwó mú wọn náà. Gbogbo wọn pátápátá, kò sí ìlú tó wà tí ó ní tí ò ní titi ẹ̀, tí ò ní àwọn alágídí ọmọ, torí oníkálukú wọn náà wúlò. Bó bá ṣe ní good, èèyàn gbúdọ̀ máa ní the other side. Bó bá ní the other side, kó ní the other side náà ni. Gbogbo ẹ̀ yóò jọ ń wọnú ara wọn ni. Ṣùgbọ́n kò sí kankan tí bàbá jẹ́ kó gbérí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n the same power tí wọ́n pa àwọn ọmọ Yorùbá mọ́lẹ̀ fún, wọ́n lè gbé fún Àsàrí Dòkunbọ̀. Ẹ̀yin ọmọ ìran Yorùbá, you should be ashamed. Ọ̀pọ̀lọpọ̀, you should be ashamed of yourself. Irú ìyẹn ni ìwọ Ẹniọlá bọ́ síta tó wá tó yàn ṣe tó ló grant interview, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn kó padà sẹ́nu ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ Ẹniọlá Badmus dára lórúkọ ti tèmi, ẹ bá mi share show fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹ̀. Yes, ẹ bá mi hashtag ẹ̀ kó dé ọ̀dọ̀ ẹ̀. Yes, ẹ bá mi hashtag ẹ̀ kó dé ọ̀dọ̀ ẹ̀. Ẹniọlá abẹ́tà kó lọ sowó agbẹjẹmọ́wọ́. Henceforth, àwa kan ti kóra wájọ tá máa máa ṣọ́ ẹ. Any interview tó bá grant, tó bá bí eré, yarn shit and yarn nonsense. Èmi ò ní pé kó má wà, torí mo rí pé nǹkan tó ń ṣe gbogbo yín sí ni any small thing, ẹ gba lẹ́tà kóòtù. Ẹ jọ ṣé kóòtù yẹn èèyàn kan ló wà bẹ́ẹ̀ kó ṣì dànù wéré, ẹ máa gbé lẹ́tà òfò kiri. Ẹ̀yin ọmọ ìran Yorùbá, ó bà ní kò tí ì bàjẹ́. Bóyá ò tí ì gbọ́, Nigeria government, federal government ti sọ fún ẹ̀yin Nigerians, Wọ́n ní ká ẹ lọ máa ride bicycle. Go and learn how to be riding bicycle. Go and buy bicycle. Ṣé federal government tó ń sọ fún yín pé kẹ́ ẹ lọ ra bicycle, kẹ́ máa ride bicycle, ìyẹn ni wọ́n jókòó tó ń expect pé in the next 3 to 4 months or 5 months títí December, ẹ̀ nǹkan á wálẹ̀. Lóòótọ́ ni inflation wà káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ṣùgbọ́n l'abroad táwa wà yìí, government wọn, wọ́n plan everything, kò jẹ́ kó nira jù fún wa. Iṣẹ́ wà, wọ́n dẹ̀ ń support gbogbo ọ̀nà tó fi lè support everybody náà fi ń support. They care about their masses, they care about they have feelings. Nigeria leader doesn't have it. Eniola, your president does not care about the masses. There is nothing called subsidy. Let's call a spade a spade and damn the consequence. If you really want us to explain the whole thing to the whole people, to everybody to know the whole thing thoroughly, then push it more. Mo wà lára àwọn tó máa bọ́ síta tá máa tútù kùtù bẹ́ẹ̀. Àwọn ẹ̀wù tá a bá start, ẹ má máa ṣe bí olórí burúkú, kẹ máa lẹ́ẹ̀ wáyàn kan, èèyàn kò gbúdọ̀ wá Nàìjíríà. Ìyẹn ni ẹ máa ń ṣe bí wèrè tíyín o. Kí ló dé? Àsàrí Dòkúbọ̀ wá yan bí ọlọ́ba. Ẹ wá mú gbogbo ilẹ̀ Yorùbá, ẹ pa gbogbo àwọn akíkanjú ọmọ, ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ jẹ́ kán mí àgbúrò kankan. Èyí tó yánkè wọ́n yánkè, èyí tó lé lọ wọ́n lé lọ, èyí tó mú sáhàámọ́ fi sáhàámọ́. Ẹ wá lọ gbé agbára fún Àsàrí Dòkúbọ̀. Nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá, nǹkan ti ṣe yín ọ̀tẹ̀. Nǹkan tó yẹ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ build, ká tètè débi tá à ń lọ. Ẹ wá rẹ̀ pé ẹ ń wá èèyàn kan tẹ máa fi ṣe sacrifice. Ẹ wá rí èèyàn kan tó lè bá yín ṣe sacrifice yẹn, ẹ rí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó wá di bàbá Tinubu. Ṣé Tinubu ó promise ẹ̀yin mọ Yorùbá pé tóun bá débẹ̀, nǹkan tóun máa ṣe? It's all lies. Ṣé bàbá ta ti mọ̀ lánàá kó tó dé ni? Àbí Rẹ̀mí la mọ̀ lánàá kó tó dé ni? Kí ni Tinubu fẹ́ ṣe tó bá tẹ̀yẹ pé government tó make sense tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tó máa débẹ̀? Ṣé ẹ̀yin náà tẹ́ bá wo bàbá Tinubu nísìn, ṣé ẹ rí pé bàbá ti ń be calming down like ọ̀run, like ìgbà tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀, kí gìrìgìrì yẹn mú wọn, wọ́n believe pé state ní federal. Bàbá, state no be federal. Ẹ̀yin náà ti ń rí ara yín ti ń balẹ̀, àti ń rí para yín ti ń balẹ̀. Ẹ ti rí wípé kò sí nǹkan kan. Ẹ rò wípé ó ní agbára kan tẹ́ máa lè lọ dá ṣe ń bẹ́, àbí ẹ ti rí pé script lẹ padà bá ń bẹ́ẹ̀? Ó ti wá dojúrú for everybody. Ẹ̀yin gan wòó pé kò tiẹ̀ fẹ́ make sense gangan mọ́, àbí? Kò tí ìyá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà ni. Kò tí yóò ti pé 3 months. Ah, today is what? Ó ti pé 3 months, no, 29 ṣọ́la ni ó máa pé ní whichever month yóò ṣàti pé 3 months. Bàbá, ẹ kú oríire oṣù 3 níbẹ̀ àsìkò ààrẹ bàbá. Ẹni àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí náà, tó bá dénú ẹ̀, jẹ́ kó máa dódindi. Mo sọ yìí, mo dúró ná. Ẹ̀yin tèmi, kí lẹ feel? Ṣé ọ̀rọ̀ tí Ẹniọlá sọ yìí, ṣé ó yẹ àsìkò tá a wà yìí? Torí Ọlọ́run, ó bà ní kò mà tí ì bàjẹ́.
Mi mà ní any solution kankan tí mo wà fẹ́ fún yín ju wípé kẹ́ jẹ́ kí oníkálukú pé kó máa lọ peacefully. Yorùbá Nation lèmi polongo fẹ́yìn ìran mi o. Ẹ jẹ́ ká tètè dìde, kò tí ì pẹ́ jù, kò tí ì pẹ́ jù. Apariwo pé ìyà yìí máa jẹ yín, ẹ rò péré ni. Ṣé èdè tí wàá rí ìyà yẹn ti ń jẹ iṣẹ́ rí pé ó kànyàn kan jèèyàn kan lọ báyìí sìn? Tí ìwọ tó ń gbọ́ mi báyìí, tó bá rò wípé ìyà tó wà lẹ̀ yìí ó máa tó a very in the next one year, ó máa change, á wálẹ̀ díẹ̀, nǹkan àjọra wọn, ó máa máa le sí ní, ó máa máa le sí ní. Ẹ má fìgbàlà yín dọ́là. Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó yẹ ká ṣe. Free Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ìgbòho is not a criminal. Bàbá President Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá lè gbé agbára lé ọwọ́ Àsàrídòkúbọ̀ tó ń ṣe gàràgàrà mọ́ everybody ní Nàìjíríà tí kọ̀ọ̀kan ò dẹ̀ ṣe, free Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho kill, kò pààyàn, kò jí nǹkan, kò ṣe anything. Bàbá, a rí pé ẹ̀yin àti President Talon, at least lẹ́nu ìgbà tẹ́ débẹ̀, President Talon ti wá sọ́dọ̀ yín àti tẹ́ méjì báyìí, àbí? Bàbá, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ jẹ́ kí Ìgbòho padà wá sí Nàìjíríà. Ẹ jẹ́ kí Ìgbòho wá ṣe òkú màmá ẹ̀. Òun ló bá ṣe òkú màmá yẹn, ìyá ìyá ẹ̀ tó dọ̀ dàgbà kò rí ṣe. Ẹ jẹ́ kó lọ bu yẹ̀pẹ̀ sí ìyá ẹ̀ lójú for the last one. À ń bẹ̀ yín ni. Ẹni ọlá, ṣọ́ ara ẹ o. Má jẹ́ kí ìkanra yìí, má jẹ́ kó transfer ìdọ́dọ̀ ẹ̀, torí gbogbo nǹkan tó ń gbá lára ẹ̀ á wálẹ̀. Èèyàn mélòó ló fẹ́ kó? Ẹ̀yin tèmi, ó di wọ̀ lábẹ́ comment section. Kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ tó wà lẹ̀? Ẹ bá wa drop comment yín sábẹ́ comment section. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Mo tọrọ ní o, mo bẹ̀bẹ̀ ní o, mi ìṣàgídí o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ support dára, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má bínú wípé ó tó bí ọjọ́ 3 tí ẹ rí mi lórí live show. Ọlọ́run ti gba gbogbo ògo. Adúpẹ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí wàhálà. Láìpẹ́ láì jìnnà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa padà sórí show wa. But then, Yorùbá Nation, ó yá, kó máa lo bẹ́ẹ̀. Kí ló dìbò fún? Yorùbá Nation yìí tí gbogbo wa ní, kò máa gbọ́dọ̀ bàjẹ́, gbọ́dọ̀ bàjẹ́, korí kò síbòmíràn tí a lè lọ rárá, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kémi gbé, kí wọ́n gbé kémi gbé, kájọ gbé Yorùbá land lárugẹ. Ó yá, gbé, kájọ gbé Yorùbá Nation to the world.